Tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀mí dájà kò gbé èmi lásán, ẹ̀mí ò gbé ká túbọ̀ sọ pé fẹ́fẹ́ ìyàwó kejì lé mi. Á jẹ́ pé ìfọ̀ ẹlẹ́fẹ́ fọwọ́ra yín kò obituary nìyẹn.
Níbo? Obituary níbo? Ọmọ mi ò ní kúkú kan bí kò ṣe yíyẹ, kò sí ọ̀tún máa ṣọmọ mi.
Obituary níbo? Àjọ torí ọlọ́mọ gbèyẹ̀wò o, tó bá ní anybody tí wọ́n máa ṣe obituary ẹ̀ nínú ilé, á jẹ́ pé ìwọ ni.
Ó dà bẹ́ẹ̀. Ṣé kàkà kan fẹ́yàwó lé mi o ṣùgbọ́n mi á jẹ́ pé àtẹ̀mí àtiwọ́ àtọ̀hún ó dùn ọ̀rọ̀ lákejì.
Ìwọ ló máa kú, ìwọ ló máa kú, ìwọ ló máa kú nínú ilé.
Ojoojúmọ́ ni
Ìwọ ni wọ́n bí ẹja kò sí máa ṣe ló ṣẹlẹ̀.
Ṣẹ́rí ẹ̀yìn tí yín.
Lọ́jọ́ kan lọ́wọ́ mi kú sí dànù, ó lọ ṣe, ó lọ fọ ìwọ lórí burúkú, ta ló ní wèrè.
Ọkọ mi máa ilé ọkọ ló wà.
Ẹ wo màmá, fi mí lẹ̀, mò ń bára lọ́wọ́, inú bí mi lọ́wọ́ lọ́wọ́ máa ṣe rẹ̀ ti múnú bí mi. Kí ló ṣẹlẹ̀? Bó ti wá.